Onídèmọdè ẹ̀gbọ́n ta ní dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000. Yorùbá Game Show ní ó pẹ̀lẹ́ jìpọ̀lẹ́ lédè Yorùbá tó ń gbélé àṣà àti ṣe òwe àtàṣà ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé. Ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Àwọn kọ̀ọ̀kan Onídèmọdè ta lórí ìtumọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Yorùbá lọ sọ̀rọ̀ tí wọ́n pòwe, wọ́n ní ìwà kìí foníwà sílẹ̀, àti pé èéfín nìwà bá a dé mọ́nú agolo yọ padà rú jáde. Ọ̀rọ̀ nípa Ọlálọ́mí Portable, Òkìkí Ọlá, ọmọ Ọlálọ́mí Àgẹ́rìgè jẹ́ ń kọrin mi. Portable èrì òrùn mọ́ ṣàkúṣàkú, èso lè kọ́ létí Jésù ṣàṣù kókó tua ó ń gbowó lọ ṣàṣù ọkàn máa pàdé kọlu tó ti máa ń bó káàdì o. Well, gbogbo wa la mọ̀ Portable gẹ́gẹ́ bí oníjàngbọ̀n, oníwàhálà, wàhálà àtìjàngbọ̀n tó jáwó, wàhálà àtìjàngbọ̀n tí máa ń bọ́ sójú ọwọ́, ṣùgbọ́n lọ́pọ̀ láwọn ìgbà kọ̀ọ̀kan kì í bọ́ sójú ọwọ́, torí pé lọ́pọ̀ ìgbà ntí Portable máa ń jà fún, ẹ máa béèrè wípé sọmọkùnrin yìí lọ́pọlọ pípé sọ́nà màbá yìí ṣá, torí pé ṣe ni ọpọlọ rẹ̀ máa ń ṣiṣẹ́ sẹ́yìn láwọn àkókò kan. With due respect, to the best of my understanding, ọjọ́ tá a bá ti níyàwó, tá a bá ti ń bímọ, ńlọ yẹ kíwà èèyàn máa yàtọ̀. Well, a lè fẹ́rù ẹ̀ kù, a dẹ̀ lè sọ wípé kí Portable ó change. Ó ti kọjá ayé ọjọ́ orí, ọdún orí tó lè change. And again, that is his own natural way of life. Bí kálukú wa ṣe rí ilé ayé ọ̀tọ̀ọ̀tọ̀, òye tó yé wa nu ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Bóyá Portable rí ní rí pé ìjàngbọ̀n dowó, àbí torí pé kò ṣeé ṣe fóun gangan láti yàgò fún ìjàngbọ̀n, àbí torí pé inú ẹ̀ máa ń dùn lásìkò ìjàngbọ̀n, àbí torí pé ògo ẹ̀ máa ń bú jáde yàtọ̀ lásìkò ìjàngbọ̀n. Because whatever tí Portable bá ń ṣe láyé, ẹ ti máa rí fóònù lọ́wọ́ ẹ̀, ó ti bẹ̀rẹ̀ live. Kò yé mi o, báwo nìjà yẹn ṣe bẹ̀rẹ̀ gangan tí Portable fi ń ṣe live pẹ̀lú jà, àbí ó ti ń ṣe live tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní shopping mall níbi tó ti lọ ṣe shopping pẹ̀lú DJ ẹ̀ àti promoter òun àti promoter tó gbé wá sí Canada, òun náà ni wọ́n jọ ń ṣe fanfa o, tán pa wọn gbara wọn lẹ́sẹ̀ o, èyí ọ̀yọ́ o, ojú òwú o, tí Portable bò nígbà tí wọ́n mú lọ́tún fà lọ́sì tán ń drag ẹ̀ tí ọ̀gbà lóríṣiríṣi ọ̀nà. Lóòótọ́, ajá ò torí olówó ẹ̀ sọdẹ. Promoter tó gbólórin wá sókè òkun, omi ara tí ń bẹ lára olórin ni promoter náà fẹ́ fún ńlọ́fẹ́ ìsanra, because ìránṣowó ni jèrè. Promoter tó gbẹ̀yàn wá láti Nàìjíríà lọ sí Canada yóò sanwó ticket, yóò sanwó visa, hòtẹ́ẹ̀lì tí ó dé sí yóò sanwó ẹ̀. Wọ́n yóò dẹ̀ tún ti wà nínú agreement, iye tọjọ́ tó bá lò, iye báyìí ní í san fún ọ. Now, kò wá síbi tí promoter náà bèsè ẹ̀ lé lórí jórí marketing lọ. Nbí láti fẹ́ ṣe show, àwọn èèyàn mélòó la ń expect ń bẹ̀, èèlò ni wọ́n fi wọlé, bá a bá yọwọ́ gbogbo tá a náwó lórí Portable àtẹ́lẹ̀ tá a tún fún un, èèlò ní ọ̀sẹ̀ kù ńlẹ̀. Kí wá lọ́ fàjà láàrin wọn? Because majority wá rí fídíò ni, majority wọ ọmọ nǹkan tó fa sábàbí, ntọ́ fa sábàbí ló gbé mi wá. Mo wá fẹ́ kẹ́mi àtẹ̀yìn ọjọ́ gbé yẹ̀ wò, tó bá wọ̀ tí ntọ́ yẹ kí promoter àti artist ọjà lé lórí, tàbí àwọn méjèèjì kan fi fídíò yẹn náà ṣe promotion ni, káwọn èèyàn lè mọ̀ wípé wọ́n wà ní Canada. Àwọn ọlọ́pàá tó dá sí i, ṣé ìsá wọn ló wà nínú òkùnkùn? Because n tí wọ́n drag, wọ́n lè pè ní prank níbì kan tiẹ̀ ní wọ́n rà gbọ́n, ó pè, ó sọ pé prank ni. Ní Portable sọ wípé prank ni kíni, òun punch DJ mi.
Ń punch promoter mi, ń punch kinní kan, òun á sọ pé prank ni. Irú prank wo nìyẹn? Ló tún ń gbé kámẹ́rà káàkiri, àwọn tó wà lẹ́yìn kámẹ́rà ń rẹ́rìn-ín, all those things. Now, kí ló bíjà gangan? Kí ló fàjà láàrin wọn? Sọ́wọ́ tiẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo Portable ní Canada. Possibly the same day tí wàhálà ṣẹlẹ̀ náà ló record fídíò yìí tó sọ wípé òtútù, inú òtútù ló ń wà, òun fẹ́ padà wá sí Nàìjíríà. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré wo fídíò yẹn ná.
Yéé, ẹ̀yin fans mi, Nàìjíríà nǹkan mi, wọ́n ti fẹ́ fi òtútù pa mí. Ah, ẹ̀yin fans mi, Nàìjíríà nǹkan mi, wọ́n ti fẹ́ fi òtútù pa mí. Ah, àwọn olówó ti lò mí yọ. I later discover na rich people dey use me. Wọ́n ti lò mí lò mí. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò bí tí mo wà o. Ẹ àwọn tó lówó bá mi dé, àwọn olówó, àwọn olówó ayé o, ẹ̀yin olówó ayé, ẹ wo bí tẹ́ ẹ bá mi dé, ẹ wo bí tẹ́ ẹ tì mí dé o. See where una push me reach, rich people. Ẹ̀yin lẹ̀ ń lò mí, ẹ̀yin lẹ̀ ń lò mí. Ẹ wo o, wọ́n lò mí dé Canada inú snow. Wọ́n ti fẹ́ fi òtútù pa mí.
Ẹ̀dá ò lè ní ìtẹ́lọ́rùn nílé ayé. Yorùbá ti sọ wípé kú nìkan ní tẹ́ ẹ̀dá lọ́rùn. Canada ní Portable wà yìí. Everybody mọ̀ wípé tó bá dásìkò tútù ní Canada, wọn ò ní gbèfò. Ọmọ wípé tútù ó mú Canada, kí lẹ́jọ́ wọn ti fẹ́ lóun pa. Ṣé wọ́n mú un lọ síbẹ̀ pé kó wá ṣeré ni? Ṣé bí iṣẹ́ wọn ní ó wá ṣe? Àwọn tó mú un lọ, ṣé kìí ṣe pé wọ́n ó fún omi ara ẹ̀gbẹ́ sóró náà kó tó di pé yóò padà ni? Owó tá a fi rẹ̀ kọ́ òmùrọ̀ kí já sọnù, èèyàn jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tá a bá raṣọ olówó ńlá, èèyàn ó ló dáàyè kan o. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Now, Portable ń complain nípa òtútù. Majority èèyàn ló fẹ́ lọ Canada tó ń wà yìí ò tí ò tí ì rọ́nà o. Ọ̀pọ̀ ti ń lé visa láìmọye ìgbà. Wọ́n ti lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn jìbìtì nítorí ẹ̀. Ọ̀pọ̀ ń kówó ẹ̀jọ́ lọ́wọ́. Wọ́n ti gbowó lọ́wọ́ ọ̀pọ̀ èèyàn bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, visa, visa kò rí. Àwọn kan ti dé visa, wọ́n ti ní visa, wọ́n ti dá Canada ọdún 5, ọdún 10. Ntí Portable máa mú kó ń bẹ̀ láàrin ọ̀sẹ̀ péréte, láàrin oṣù péréte, àwọn tó wà ń bẹ̀ lọ́dún 10 ń gbà mí ò tí ì rí mú. Ó yẹ kẹ́dà ọmọ dúpẹ́, ṣùgbọ́n àìdúpẹ́ oore, torí pé Oliver Twist ní wá, we always want more. Now, mo wá béèrè lẹ́ẹ̀kan, mo ní kí ni tó dìjà lẹ̀? Kí n tó sọ tó dìjà lẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìjà tí wọ́n jà gan nínú shopping mall. God bless you.
You fight me for here. You go fight me. Why you go fight me, bro? You say you go beat me. Why you go beat me? Go for what? For what? Who you be when you go beat me for here? Who you be, man? Who you be, man? For what, man?
What?
I go bust you, the whole world go mend you. I go Back show you face, man.
What?
Why you drag me? You for here, man. You people, bro. See the way he's talking to me. Fuck you, man. Me, I'm a gangster. I come from Nigeria. I'm a superstar.
What?
African gangster, man. Fuck you, man. You dey drag with me. Fuck you, he's my promoter.
Oh my God.
Don't come with me. Now you do my calendar. I go, bro, we go fight for here, bro. Me na gangster, we go fight. I come from Nigeria, bro. We go fight. We go fight again. Look, we go fight again. I go lock you, bro.
Uh-oh.
My passport. Already, I go my passport lock you, bro. Bro, now you be hey.
You know James? So basically what happened was Oh,
Oh, no, I saw. I saw. I know everything.
You saw everything.
I saw everything.
Okay. God bless you.
Okay.
Oh my God.
We got that all on camera, so.
You came to attack me when I'm doing shopping.
No, I saw I saw
It was literally
You saw everything on the camera.
That was ridiculous.
God bless you.
I can't make any more statements on that. Are you guys making statements?
But he's the one.
What's this?
You saw everything on the camera.
So
He needs to make one. She needs to make one.
Okay, now because we are two.
Okay.
He came to attack us.
I wasn't there. These are international staff from Nigeria. I wasn't there.
Yeah.
Yes, it's my fans.
So he's making a statement. So that's going to be for his.
I just did his right here.
Oh, that's his? On his behalf. Okay, so
I'll do it on his behalf.
Yeah, it's done.
He's an international artist from Nigeria.
It's not. Oh, no, He's making it on the.
Thank you.
Goodbye.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó so kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí gbogbo ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +234703185434 7. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bella Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòkó, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Àdéhùn àbíkí àwọn kọ̀ọ̀kan bákúbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní ó pẹ̀lẹ́ jìpọ̀lẹ́ lédè Yorùbá tó ń gbélé àṣà àti ṣe òwe àtàṣà ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, bóyá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́wọ́gbọ́n lórí ètò tí àwọn kan fún gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Àwọn kọ̀ọ̀kan Onídèmọdè ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.
Naturally, lọ́jọ́ yìí, Portable fẹ́ ní nice time, òun àti DJ ẹ̀, wọ́n fẹ́ ní private life, wọ́n fẹ́ ṣeré káàkiri lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tí promoter ń béèrè lọ́wọ́ ẹ̀ kò tí ì pọ̀ jù, tòmíì kò tí ì fàjà ní tí wọ́n lè dialogue amicably, tán lè jọ sọ, tán lè jọ understand ara wọn ni. Yorùbá sàtì ní awo onígbà onígbọ̀nwọ́, báwo ọ̀gbá báwo ọ̀bá gbáwo onígbọ̀nwọ́, awo atẹ́ awo aya. Ó fẹ́ ṣe fàájì, promoter ẹ wá ní iyì lọ́ba forí bíbẹ́ ṣe kò sọ́ba tí ń mú jẹ́ pé kó o tẹ̀lé òun dé restaurant òun. Possibly ó lè fẹ́ lọ fi ọ́ gba star ń bẹ̀, kò sí ní tó bá dé ń bẹ̀. Possibly ó lè fẹ́ lọ fi ọ́ promote restaurant ẹ̀, kò sí nǹkan tó bá dé ń bẹ̀. Gbà fún mórílé ni gbà fún gbàdá lóko, ọmọ oko tí ó sunkún búrẹ́dì kó ní òfin ìṣúrú ránṣẹ́ lé. Tí o bá da business pọ̀ pẹ̀lú èèyàn, make sure pé owó yẹn fùnà. Tẹ́ni yẹn bá fẹ́ kó jèrè, wọ́n jẹ́ kẹ́ni yẹn náà jèrè. Wọ́n jẹ́ kán regret pé gbà tó wá tàbí gbà tán ṣe business pẹ̀lú ẹ̀ náà kábàámọ̀. Gbogbo àwọn nǹkan yẹn wà nínú ara wọn, máa ń jẹ́ kí àjọṣepọ̀ ó lè gùn dáadáa. Dọ́sí mi pé ẹ̀kan tí Portable lọ sí Canada lélẹ́yìí, àbẹ́ ẹ̀kan tó fẹ́ lọ sí Canada ń gbèsè ayé ẹ̀ lélẹ́yìí. So ẹni tó invite ẹ̀ wá, ẹni tó ṣagbátẹrù shows ẹ̀ ìyẹn ló sọ wípé kó sì ń lọ sí restaurant òun tó tán náà tó dé náà nìyẹn o. Jájọ dé restaurant ọ̀dọ̀ mi, Portable dẹ̀ sọ pé òun ò lọ rárá rárá.
Ìyẹn ló wá bí yẹn nu pé kí ló le tó bẹ́ẹ̀ náà? Bó ṣe dọ̀rọ̀ pé àǹgbára ẹni ń blow nìyẹn. My darling brothers and sisters, ẹ dákun torí Ọlọ́run, kí ló bíjà nínú eléyìí? Kò sọ pé ọmọ ra bàtà, kò pé ọmọ ra aṣọ, kò pé ọmọ ṣe fàájì. Sìnmi dé restaurant o, ókè à òní mo fẹ́ fi sinmi ni o, à ṣe lọ lọ́la, ẹ jẹ́ à lọ lọ́la, tàbí tí n bá ti ṣe, tí mo bá ti ṣeré tí mo fẹ́ ṣe tán, bóyá tó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́, bóyá tó bá dọwọ́ ọ̀sán, bóyá tó bá dàárọ̀, ká lọ síbẹ̀. Ìyẹn ń jẹ́ dialogue láàrin èèyàn méjì tí wọ́n fìfẹ́ hàn síra wọn. Bẹ́ẹ̀ tiẹ̀ nífẹ̀ẹ́ ara yín, igi tí ó bá lè so lórí kọ̀sẹ́ntì sọ̀kò sí. Èso wà lórí tiẹ̀, èso wà lórí òǹtọ̀ náà ló jẹ́ kó tẹ̀lé. Bó bá jẹ́ promoter tí ò lè promote ara ẹ̀, tó bá jẹ́ promoter tí ò lè kérò jọ, tó bá jẹ́ promoter tí ò lè organize show, ò ní tẹ̀lé náà. Èso jọ wà lára ẹ̀yin méjèèjì ni. Òun fẹ́ ká èso tara tiẹ̀, ìwọ fẹ́ ká èso tara tiẹ̀. O lè dára ẹ gbé lọ sí Canada kó dára ẹ organize show fúnra ẹ. Òun ló gbé ọ wá, òun ló organize show. Kí ló fẹ́ jẹ́ benefit tiẹ̀ náà? Yes, wàá ṣàpọ́nlé fún tẹ̀lé lọ, yóò fi ọ́ ṣe tó bá fẹ́ fi ọ́ ṣe ń bẹ̀. Ọ wà ń bẹ̀ lónìí ni wọ́n ṣe ń pè ọ́ o, Mr Portable. Ẹnìkan ò láyé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá síwájú ẹ. À ń gbogbo àwọn gbé tá à ń ké fún ọ wípé kó tẹ̀ ẹ́ díẹ̀díẹ̀, ṣe jẹ́jẹ́, torí pé àti rọ́pọ̀lọpọ̀ ni ẹni tó sì wẹ́jú lẹ̀rú ń bà, kò lọ títí, kò sí ń tọ́ lọ títí ńlé ayé. Chapter ni chapter tó bá open, tó bá open chapter kan nìsín, dandan ni kó close ẹ̀. Ìsídà kó close ẹ̀ by another chapter, tàbí kó close ẹ̀ pátápátá ńgbà tó bá sú ọ, tàbí tó bá sú àwọn tó ń kà á fún tí wọ́n pè é pàwé dé. So the earlier the better. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Portable, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ jọ máa ń bá, tẹ́ ẹ jọ máa ń sọ̀rọ̀, ẹ sọ fún pé gbogbo gàlégàlé yóò worth anything now. According to Portable, ó ní security tó bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn yẹn pé ó rí everything, ó rí footage ẹ̀, ó rí everything nínú footage. Ó wá sọ fún un pé kó n press charges, that is, kó n ó pọlọ́pàá fún promoter. And does that make any sense to anybody? Àìtí ilé ọjọ́ dé ká sọ̀rẹ́ o, ká dọ̀rẹ́ o. Àìtí police station dé ká dọ̀rẹ́ o, ká sọ̀rẹ́ padà o. Ìyẹn tó gbé ọ wá sí Canada, ó press charge against ẹ látàrí pé sèmi lọ sí restaurant mi. Tẹ bá exchange blow, ìyẹn wà natural, kò sẹ́ni tí ó fọwọ́ ti gbọ́dọ̀ ńgbà tán bá ń gba lẹ́sẹ̀. Ibẹ̀ yẹn ló yẹ kẹ́ ẹ parí ẹ̀ fúnra yín amicably. Kí ló dé tí wàhálà máa ń dẹ Portable lọ́rùn tiẹ̀ ju àlàáfíà lọ? So ni mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn mi o, ẹ dákun, sọ̀rọ̀ yẹn tó ìjà? That is number one. Sí ẹ̀tọ́ Portable so press charges on that guy? Well, Ọlọ́run ọba nìkan lọ́mọ ẹjọ́ dá o. Yorùbá sì ní bí kàbá rojọ́ ìkàkọ́ ní ọ̀dà. Bó máa ráyé bá pín tí ò pín dáadáa, Ọlọ́run tó mọ̀ ọ́n pín yóò tún pín o. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan sílẹ̀ o. Ọ̀rọ̀ Portable rèé o. Portable ń bí Portable ní lọ́hùn-ún, Portable oní wàhálà, Portable oníjàngbọ̀n, Portable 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 wàhálà man. Òní tètè jìnfìn, ọ̀la tètè jìnfìn, tètè nìkan kọ́ níbẹ̀ lọ́fìn o. Òní alágẹmọ kójú àrò Portable, ọ̀la alágẹmọ kójú àrò. Bójú ọ̀bá tààrọ̀ yẹ kójú ọ̀tá alágẹmọ o. So ìwọ̀nba ní nǹkan dùn mọ́, ìwọ̀nba ní yán gbóná mọ́ nígbà tí ìsọkà bí èèyàn bá gbóná díẹ̀ kó tutù díẹ̀ náà fi gbélé ayé o. Well, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ̀yin tẹ́ fẹ́ wo Onídèmọdè game show níbi táwọn èèyàn ti ń fẹ̀bùn ṣèfàjẹ, ẹ̀bùn ₦500,000 fẹ́ tó bá gba ìbéèrè wa, àwọn ìbéèrè wa. Bákan náà, àwọn tí wọ́n wà nílé, wọ́n láǹfààní sí ẹ̀bùn 5,000 naira, èèyàn márùn márùn lọ́sẹ̀ kọ̀ọ̀kan. Tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, lọ sí Onídèmọdè TV, subscribe sí channel yẹn, wo episode 6, gbogbo ìlànà tá a fi ń fi 5,000 náírà tọrẹ, gbogbo ẹ̀ lórí ń bẹ̀. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Bó bá jẹ́ pé ẹ láǹfààní láti gbọ́ nígbà tí mò ń sọ̀rọ̀ nípa FM radio project mi, tó wá wí láti bá mi dá sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp Kí n fẹ́ l'account number tẹ́ bá fi ní tẹ́ bá fẹ́ fi support mi sí: +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àlàáfíà àtìdẹ̀rùn ní ẹja máa wá o. Ẹni bá ń wá eré Jerúsálẹ́mù yóò ṣe rere. Àlàáfíà ò ní fi lé wa sílẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko, God bless you all.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbíkẹ́ àwọn kọ̀ọ̀kan bákúbákọ̀ wọ́n lóore èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ní dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá tó ń gbélé, àṣà àti ṣe, òwe àtàṣà ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí àwọn kan fún gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV rẹ̀ ó ti máa rí wò. Àwọn kọ̀ọ̀kan Onídèmọdè, ta ló ní túmọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàgbégbà.